Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọpẹ́ ló ń jẹ bàbá mi, ọpẹ́ ló ń jẹ arúgbó ọjọ́, ọpẹ́ ló ń jẹ àdàgbà mọ́ tẹ̀pá, ọpẹ́ ló ń jẹ rẹ àdàgbà mọ́ pààrọ̀ òye. Mo ní o kì í jẹ̀bà, o kì í jẹyán, o kì í jẹ̀rẹsì. Ọpẹ́, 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 ọpẹ́ ló ń jẹ rẹ. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ fún ọ. Aráyé arọ́run tó lọ́kànrin kése. Ẹ̀mí inú mi, ẹ̀mí inú àwọn ènìyàn mímọ́. Gbanigbani, lanilani, Olúwa àwọn Olúwa. Mẹ̀bí ọpẹ́ ló ń jẹ rẹ. Kábíyá ò máa ma sí. Ọpẹ́ ló ń jẹ rẹ. N ó mọ̀ fún ọ ni, n ó mọ̀ gbé fún ọ ni, n ó mọ̀ wá fún ọ ni lójoojúmọ́.
Kábíyèsí àgbàlagbà oyè, ọpẹ́ ló ń jẹ tiẹ̀ o. O ò ní jẹyán, o ò ní jẹkà. Olórin kan ní ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, èyí jẹba, èyí jẹ fọkànrẹ́ o, ọpẹ́ ló ń jẹ. Ẹ bá mi kọ́. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká jọ máa kọ́. Torí pé ọpẹ́ náà ni oúnjẹ Elédùmarè, òun náà láti mọ̀ fún un lójoojúmọ́. Bóun tí ń kẹ́ wa bí ẹyin ojú, bó ti ń dá wa sí, tó ń pa wá mọ́, tó ń ṣèkẹ́ wa, tó ń ṣẹ̀gẹ́ wa, tí ò tiẹ̀ jẹ́ àmọ̀lá. Àbí ẹ jẹ́ ká jọ máa fún un ní ọpẹ́ tóun náà tó ń béèrè lọ́wọ́ wa. Kí mi máa fi eléyìí kí yín pé ẹ kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní, àsìkò ojú tó mọ́ wa lọ́jọ́ tèní. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire náà ni ó kúkú jẹ́ fún gbogbo wa láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tẹ́ ẹ fẹ́ràn. Ẹ̀yin kan á sọ pé ìyá gbogbo ìfẹ́ ó bá kọ́lọ̀ mi mu. Ẹ̀yin kan ó pé èdìdí ìfẹ́ mi náà ni mò ń jẹ́ bá òun. Ẹ o, àwọn kan náà lórí ètò yìí wọ́n tún pé olójú kinní kan. Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé? Èkejì mi wà níbí.
Mi mọ̀ pé
Àjọdé ni. Mo ti introduce ẹ nìyẹn.
orí ọwọ́ tó fi wọlé.
Nígbà mo pé àwọn kan sọ pé kinní kan.
Mo rò pé orí ọwọ́ pò sì fẹ́ máa ṣáà máa fọ̀rọ̀ wá.
Ẹ ṣáà máa ṣe. À ń fọ̀rọ̀ ṣe kíni.
Lójú edé.
Àìtètè mólè o lè sá lọ.
Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television tó wọ́dé, pàápàá jùlọ ètò ìjíròrò òwúrọ̀. A tún kí yín lẹ́ẹ̀kan sí i káàbọ̀ sórí ètò náà lákọ̀tun lákọ̀tun. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ bẹ́ẹ̀. Etí tẹ fi ń gbọ́ wá báyìí kò sì ní di bákan náà. Ọwọ́ tẹ̀ ń tì í bọ́ àpò, tẹ̀ ń mú owó jáde nínú àkáùntì yín, tẹ fi ń ra bouquet sórí StarTimes decoder yín, kò mà ní tán bẹ́ẹ̀. Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà. Láṣẹ Èdùmàrè, owó ò ní tán lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́ wa gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles wa pátápátá, Facebook, YouTube, TikTok, Instagram, gbogbo yín pátápátá náà la kí. Àtẹ̀yin tẹ́ ń pè wá personally, tẹ́ ń send àtẹ̀jíṣẹ́ náà sórí WhatsApp wa. A kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, a kí yín tológun tológun. Ǹjẹ́ ìbà lọ́wọ́ Elédùmarè ọba mi a lè wí lè ṣe tó dá gbogbo wa sí, ọba tó fi gbólóhùn kan ṣẹ̀dá ayé òun ọ̀run. Àtúnjúbà rẹ lónìí, bá ṣe ń júbà Ọlọ́run náà là ń júbà gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá. Ẹ tún jẹ́ ojú wa ṣe ládéládé, lọ́balọ́ba, níjòyè níjòyè àti gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. Ẹ jẹ́ ojú wa ṣe ju tàtẹ̀yìn wá lọ.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ améjìkáyẹ̀nà bí ọkọ. Dúdúyẹmí lórúkọ bàbá mi lókè àgbẹ̀, aya wọn ló mú Èkìtì ẹ̀mẹ̀jọ èèyàn kún ẹ máa bá wa bọ̀ lórí ètò náà lówùrọ̀ yìí.
Ẹ ṣeun, wọ́n ní ẹ̀mẹ̀jọ. Gbogbo yín pátá.
Ọlá ti gbé
Gbogbo yín, àà, wọ́n ti gbé dé. Mo lè kí wọ́n. Lẹ́kìtì mo lè kí wọ́n ń pé.
Lóńdó náà.
Ẹbí mi ò kẹ́yìn. Ibi tí dọ́là máa ti jáde lèmi máa ti kí wọ́n.
Okay, you think, o rò pé bí, o rò pé Èkìtì ní dọ́là ti máa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn tó ń tọ́jú ẹ tí gbogbo ojú ẹ tó ṣe báyìí.
Really?
Yes. Máa kí yín dáadáa, dáadáa jàre.
Ó dáa, mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin ará ilé, ẹ tí mọ bó ṣe máa lọ lórí ètò, ẹ tí mọ̀ pé tí a bá ti wà ní àyájọ́ ọjọ́ tá wà yìí, àkànṣe ètò ó máa ń wà fún ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìdílé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín olólùfẹ́ méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, tó ń ṣẹlẹ̀ láàárín òbí sọ́mọ. Gbogbo ẹ̀ la máa mú sẹ́nu ní àyájọ́ ọjọ́ tá wà yìí tá a sì máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ọ̀nà tá lè gbà dojúkọ kí ìgbéyàwó kó tètè máa túká. Àwọn ọ̀nà tá lè gbà dojúkọ àwọn lack of communication láàárín àwọn ọmọ sí bàbá.
Ó ti ẹ̀ pọ̀.
Ó pọ̀ rẹpẹtẹ. Àwọn ọ̀nà tá lè máa gbà láti máa jẹ́ kí
Àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ tá a máa ń gbà àti àwọn ìtàwọn èèyàn máa ń pe àkíyèsí wa sí.
Sí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ láàárín olólùfẹ́ méjì. Òun náà la máa ń mú sẹ́nu ní àwọn àyájọ́ ọjọ́ tá wà yìí. Léyìí tó jẹ́ wípé a máa ń gbàlejò náà lẹ́ẹ̀kọ̀kan tó máa wá dá wa nímọ̀ràn, wọ́n máa bá wa sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó bá ta kókó.
Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ta kókó. Léni èmi àti èkejì mi náà la jọ dé. Ká tó wá lọ kán lu agbami ọ̀rọ̀ tá a máa sọ̀rọ̀ lé lórí léni gangan. Ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣíra wa létí. Òun la máa pe àkórí ẹ̀ ní má jẹ́ kí ìgbé ayé tó o ti gbé sẹ́yìn kó ba ọ̀la jẹ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà bóyá nípa ọ̀rọ̀ ìfẹ́, àwọn ìgbé ayé kọ̀ọ̀kan bóyá táwọn èèyàn ti gbé, ó máa ń lọ dúró dè wọ́n lọ́jọ́ iwájú.
Lọ́jọ́ iwájú.
Ṣùgbọ́n àwọn ọ̀nà wà tó jẹ́ pé àwa fúnra wa a lè gbà. Bóyá àwọn ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, a ti sọ ọ̀bẹ nù.
Ọ̀bẹ kúkú ti ṣe ohun tó máa ṣe.
Ṣùgbọ́n ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. A sì lè ní àwọn ọ̀nà láti lè dènà pé kí ìgbé ayé tí ò dá tá a ti gbé kó wá lọ dúró dè wá wájú. Àwọn ọ̀nà wo la lè gbà? Kò ju wípé ká kọ́kọ́ ṣe àwọn àtúnṣe àwọn ìgbé ayé tá a ti ṣe, tá a ti gbé tí ò dá yẹn. Bóyá ìwọ o ti ṣàgbèrè.
A dàtún bí.
Ó ti wá gba Jésù. Wọ́n ní, ó ti wá gba Jésù.
Ṣé mistake tá a máa ń ṣe nìyẹn, ọ̀rọ̀ gba Jésù kan, ọ̀rọ̀ gba Jésù kankan, kò kọ́.
Ó ti wá gba Jésù. Ó ti gba Jésù. Ó ti gba Jésù.
Gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe, Gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe tí ò bá ti dà, tó bá ti jáwọ́ ń bẹ̀, tó ti jáwọ́, ó ti dàtún bí nìyẹn.
Ó ti mọ̀ Ọlọ́run. Ó ti dàtún bí ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe pátápátá tí ò dá, ìwọ tó ń ṣe nǹkan ẹyọ kan, tó jẹ́ pé ó sì mọ̀ pé kíní yìí ò dá o, ó yẹ kó o tètè mọ̀ pé jẹ́ ń tètè jáwọ́.
Jáwọ́.
Jáwọ́ ń bẹ̀.
Jáwọ́ ń bẹ̀.
Jáwọ́ ń bẹ̀.
Àbí tó bá sì jẹ́ pé o ti ń bẹ̀rẹ̀ sí ní.
Kì í ṣọ̀dọ̀ obìnrin nìkan.
No, àti ọkùnrin, o mọ̀ pé lórí ètò yìí kò ń sọ̀rọ̀ obìnrin nìkan, kò ń sọ̀rọ̀ ọkùnrin nìkan.
Bẹ́ẹ̀ ni.
Sórí, Ọlọ́run dẹ̀ máa wá ń kẹ́ wa, àwọn èèyàn, Ọlọ́run máa ń fàpẹẹrẹ wọn fún wa o. Ṣùgbọ́n pé àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn tí ò da yẹn, kódà tá a bá mọ̀, àwọn àpẹẹrẹ máa ń ṣẹlẹ̀ ní agbègbè wa. Tó jẹ́ pé nǹkan tá a ṣe yẹn tó bẹ́ẹ̀ máa gé ẹlòmíì lọ́wọ́. Ibẹ̀ ló yẹ ká náà ti máa pera wa sí àkíyèsí pé ohun tẹ́ni yìí ṣe yìí tó bẹ́ẹ̀ fi gé lọ́wọ́ yìí,
Òun lèmi dẹ̀ ń ṣe.
Ó máa dá kémi náà tètè yọwọ́, Àti pé ohun tó fi dáa tó jẹ́ pé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ onífẹ̀ẹ́ dé, ẹni yìí mo nífẹ̀ẹ́ o, ìrìnàjò wa yìí ó lè bá ọjọ́ iwájú lọ o.
Tètè ya yọwọ́.
Gbogbo àwọn àṣìṣe tí mo ti ṣe, ó yá dáa.
Kí n tètè ya jáwọ́.
Ó dẹ̀ mọ̀ pé téèyàn bá ti sọ, tá bá ti jọ sọ, Ó máa ń da, á tún, èèyàn wò pé nígbà tí mo ti sọ, ìyá kúkú.
Ó tún máa ń da. O ṣe angle tó tún ti lọ wò yẹn. Ara àwọn ọ̀nà tí èèyàn lè gbà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Láti tún ìgbé ayé tí èèyàn ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn, ara àwọn ọ̀nà tí èèyàn lè gbà ní láti tún ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí gbogbo àṣìṣe tó ti ṣe, tó dẹ̀ mọ̀ pé ó ti jáwọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó kúkú pé olólùfẹ́ ẹ tẹ́jọ́ ń rìnrìn àjò?
Ó èso tí ẹ ní wá tún wá tàn ẹ́ mọ́ torí wàá wò pé mo ti jẹ́wọ́ kinní yìí.
Ẹ má jẹ́ ń tún padà sí díẹ̀.
Wọ́n má jẹ́ tún padà sí, wọn gbọ́dọ̀ ka mi nídìí ẹ̀ mọ́.
Wọn gbọdọ̀ ka mọ́ mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ibi tó bá ti ń bò mọ́ra, tó ò sọ, tó jẹ́wọ́.
Ayé àtúnsáré yọ fẹ́rẹ́fẹ́, àtúnsáré jí ṣe.
Nígbà tí olólùfẹ́ bá wá mọ̀, á wá di, "Ẹ́, ó ṣe nǹkan tó tó báyìí, ó ò dẹ sọ fún mi, mi ò ṣe mọ́, ó lè pààyàn." Ìwọ Àwọn ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀.
Bẹ́ẹ̀ni. Tí ò ní ẹ.
Ọ̀rọ̀ tó yẹ pé tó bá yẹ pé ẹ ti sọ, á kọ̀ pé mo ti gbọ́ rí.
Ó ti sọ fún mi nígbà yẹn, ó ti já àbí ẹ.
Kó tí ẹ wá jẹ́ pé ò sọ dé.
Dé ìsàlẹ̀ kòkó, ẹ ọlá kò yẹ ẹni. A ṣáà ti mọ̀ pé a ti fetí gbọ́ náà ni.
Kó tí ẹ, ó yà jẹ́ pé ò túṣu dé.
So kí olólùfẹ́ yẹn wá rí èèyàn tó mọ̀ ẹ́ nígbà tó ń hùwà burúkú yẹn, kó wá sọ
Kó wá sọ, á ní mo mọ̀.
Á ní mo mọ̀. Gbogbo Gbogbo èyí tó jẹ́ original bẹ́ẹ̀ tí ẹ sọ gan, á ní ó fata sí ni.
Á ní mo mọ̀. Á ló fi kún ni. Á ní lágbájá ti sọ fún mi pé nǹkan báyìí.
Á ní mo mọ̀, mo ti sọ. Á ní à, kò sọ fẹ́ pé ó sọ fún mi. Tó bá padà bẹ́ẹ̀, tó bá ní, ṣùgbọ́n ó sọ fún mi dé kíní kan, á má dá lóhùn. Fẹ́ bá mi jẹ́ sí ni.
Ẹ kò máa sí gbogbo yẹn bẹ́ẹ̀ ni. Ìwọ náà á lè gbàgbọ́ nítorí pé wọ́n ti gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀.
A dẹ̀ gbàgbọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ara àwọn ọ̀nà tá a lè gbà nìyẹn láti máa tún àwọn àṣìṣe tá a ti ṣe sẹ́yìn ṣe kó má lọ dúró dè wá lọ́jọ́ iwájú, nínú ìgbéyàwó wa tàbí
Lọ́jọ́ iwájú. Kó má ba òní wa jẹ́, ìyẹn àná.
ká má fi àná, ká má fi bọ̀lá jẹ́. Bóyá ń ṣe ló yẹ ká tiẹ̀ kúkú sọ pé ká má fàná bọ̀lá jẹ́.
Bọ̀lá jẹ́.
Ìyẹn gangan ló da. Àwọn ọ̀nà tá a lè gbà láti fi tún àwọn àná wa ṣe.
Bóyá ká má Àná, òní, àtọ̀la.
Bẹ́ẹ̀ ni, èní wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èní dúró dédé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èní la máa tún nǹkan tó ṣẹlẹ̀ lánàá ṣe.
Èní la máa tún fún lánàá, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun ni Yorùbá ṣe máa ń sọ pé ká má fi àná ba ọ̀la jẹ́.
Òní ò yẹ. Ba ọ̀la jẹ́.
Ó túmọ̀ sí pé lẹ́ni tá wà yìí, ká tètè ṣàtúnṣe.
Ó wà Constantly ìyẹn dúró digbí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ dákun, ọ̀rọ̀ ìmọ̀ràn tí a máa fi ṣe wa létí lọ́jọ́ tòní. Òun náà ni àrọ̀rá ń sọ lóní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ó ti wá dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá bá nà ní pọ̀pá báyìí.
Ní pọ̀pá.
Bóyá ìwọ sì ní nǹkan kan tó sì fi ń pamọ́ fún olólùfẹ́ ẹ, ẹ tètè lọ sọ.
Wọ́n sì ní bó olólùfẹ́ méjì bá pàdé o, wọ́n á dì mọ́ra wọn
gbàgé.
Ká má máa fi irọ́ àti ẹ̀tàn mọ́ra wa.
Ká má fi máa ṣe nǹkan tí ò ṣe, nǹkan tí ò ní ìtumọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Orin wo ni ká wá lọ wò nílé bá?
Ó ti pẹ́ ta ti wo orin Ọlá yìí, Smile.
Ó ti pẹ́ ta ti wo.
Àbí kò tí pẹ́ ni?
Ah, mo mọ̀.
Ó dàbí kò tí pẹ́ díẹ̀.
Ó dáa. Bí ó ti ẹ̀ pẹ́ náà, orin wa náà ni.
Àwa la nìkan wa.
Ẹ bí o.
Àwa sì lálẹ́ tó.
Bẹ́ẹ̀ ni, àwa la ní nǹkan wa. Wọ́n ní kíní kíní wa ni ó yàtọ̀ sí kíní kíní wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká lọ wo, kejì mi ló sọ bẹ́ẹ̀, ó ní ká lọ wo orin Ọlá, ìyẹn atọ́kùn yín, atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀. Smile, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá ń sọ. Tá bá ní smile, ẹ̀rín ni.
Ẹ̀rín ni.
Ẹ̀rín ni.
Rẹ́rìn fún mi, rẹ́rìn músẹ́.
Bẹ́ẹ̀ ni, ká máa rẹ́rìn.
Ah! Láàárín olólùfẹ́ síra wọn, tó bá kàrà ṣe báyìí síra wọn, wọ́n ti mọ nǹkan tó mean.
A máa sọ̀rọ̀ ẹ̀rín yẹn ní kò pẹ́ kò pẹ́.
Bẹ́ẹ̀ ni. Ó ń ṣe nǹkan gidi o.
Ah ah, láàárín olólùfẹ́ sólólùfẹ́, nǹkan tó dáa ni.
Orí adárúkọ ẹ̀rín Wáídì gbójú sókè.
Ó rẹ́rìn músẹ́. Olólùfẹ́ ẹ wà nílé.
Ó ga. Olólùfẹ́ mi o.
Eh?
Olólùfẹ́ mi o. Ìbà. Ara mi wà lọ́nà kó wálé.
Lọ́nà Àbújá. Ah,
Ìyẹn lẹ̀ wo wá ní announcement.
Ẹ má bínú. Ẹ ṣèbí wọ́n kàn síra lọ ni wọ́n máa tó dé.
Ẹ jẹ́ á lọ wo Smile.
Wọ́n máa tó dé, wọ́n síra lọ lásán ni.
Ẹ ṣé.
Ká tó rí òpin ọ̀sẹ̀ wọn á dé.
Ẹ ṣé.
Ẹ ó dáa, ó dáa. Ẹ yára lé, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Wọ́n ní ká lọ wo Smile ká fi fẹsẹ̀ rájò. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èhé, ó ga jù ẹ fún àǹfààní ẹ tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa báyìí. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ti bára yín ní wẹ́rẹ́. A sì wà lórí ètò tá a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé, èmi àti èkejì mi. Ọmọge bó o ní?
Lẹ́yìn tó ti bú mi dáadáa lẹ́yìn kámẹ́rà tó ti fi mí ṣe yẹ̀yẹ́, ó wá ń ṣe ọmọge bó o ní.
You cannot change.
Kò sí wàhálà.
Bó o lọ wọ́ ẹ?
Ọwọ́ ìwò funfun ni.
Sure?
Ah ah.
You sure it's funfun?
Ó funfun nẹ́nẹ́.
Ó Ó ga jù lórí ètò lẹ́ni. Ẹ ti rí bó ṣe máa ń lọ pẹ̀lú àwa Ọlá àti Ayọ̀ náà lẹ bá pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀, níbi tí a ti máa ń yànnàná àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú relationship wa, ìgbéyàwó wa, ẹbí wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ni a máa máa sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọ̀rọ̀ mi dórí òdòrí, ó dórí ọmọkùnrin pẹ̀lú ọmọbìnrin tí wọ́n jọ ń fẹ́ra wọn.
Wọ́n jọ ń ṣe collaboration.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀dọ́mọkùnrin kan pẹ̀lú ọ̀dọ́mọbìnrin kan tọ́jọ́ ń ṣe wọléwọ̀de, tọ́jọ́ ń fẹ́ra wọn. Ṣùgbọ́n apá bíi tí nítorí awuyewuye tó tàn wá bá wa nínú ilé àgọ́dọ̀, ẹ ti mọ̀ wípé tí wọ́n bá ti gbé awuyewuye wá, àwa máa nà án sáfẹ́fẹ́. Ǹjẹ́ ó tiẹ̀ bójú mu? Tó bá bójú mu, kí ni àwọn àǹfààní tó wà ńbẹ̀? Tí ò bá bójú mu, kí ni àwọn ìjàmbá tó kúnnú ẹ̀? Òun la ṣe fẹ́ na ọ̀rọ̀ yìí sáfẹ́fẹ́, ká jọ gbà á yẹ̀ wò, ká gbé wò. Ẹ ti mọ̀ pé orí ètò ìjíròrò òwúrọ̀ la wà, a máa jíròrò, àwa ń jíròrò ni, èròǹgbà tiwa ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọ̀n tí ìfẹ́ sílé gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin, ó sì ti kó gbogbo ẹrù ẹ̀ tán nílé dádì ẹ̀. Nílé dádì ẹ̀. Ó ti kó gbogbo ẹrù ẹ̀ tán pátápátá, kò ṣẹ́kù. Ó ti kó lọ sí ilé.
A máa rí tipátipá.
Ilé arákùnrin tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de.
Ìfẹ́ ni. Ìfẹ́ ni.
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbé bí lọ́kọ láya. Ká tó wí ká tó fọ̀, kó tó sọ̀rọ̀ méjì, wọ́n ti sán ẹ lẹ́nu san san san.
Wá náà ń sán ẹ lẹ́nu. Wọ́n san lẹ́nu kò Ṣọ́wọ́ náà fi san lẹ́nu àbí?
Ilé wa ò dẹ̀ ṣe é padà sí mọ́. Mo kàn ń sọ bẹ́ẹ̀ náà ni.
Wọ́n san lẹ́nu.
Wọ́n ti san báyìí.
Ṣé mọ̀ pé kíní èdè kan wà ń tà sí tó jọ bíi san lẹ́nu báyẹn, tó ní bó ṣe máa ń pè bíi pé wọ́n fún yàn pa àbí nǹkan kan. Bíi pé bóyá wọ́n rún yàn mọ́ ilẹ̀ ńlẹ̀ àbí ara ògiri àbí. Ṣé yẹn ni sán tó ń sọ àbí?
Irọ́ sàn lẹ́, irọ́ à, wọ́n ti fọ́ lẹ́nu ló ń sọ yẹn.
Wọ́n ti
Wọ́n ti fọ́ lẹ́nu nìyẹn.
Mo rò pé kò yẹ ká sọ yẹn ní orí afẹ́fẹ́ ni.
Àwọn ṣe bí àdàpè ni.
Àdàpè ló dáa.
Àdàpè ni, a lè dà á pè.
Okay,
Ẹ fọ́ lẹ́nu ló ń sọ yẹn, kì í ṣe pé wọ́n ti fọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sàn lẹ́nu, wọ́n ti fọwọ́ sàn lẹ́nu.
Mo fẹ́ sọ pé dandan nìyẹn. Tó bá ti lọ kó bọ́kùnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló tún kù?
A ṣe pé onífífọ́. Àrùn ìyẹn iná mọ̀ ni.
Automatic ni.
Ẹ ti ṣègbéyàwó lẹ̀. Ẹ ti ṣègbéyàwó lẹ̀. Ẹ ọ̀rọ̀ ta fẹ́ yànnàná láàárọ̀ yìí nìyí. Wípé ṣé ó bójú mu ká ti kẹ́rù láti lọ máa gbé lọ́dọ̀ ọkùnrin láláì tí ì ṣègbéyàwó? Bàbá ò tí ì fà ẹ́ lọ́kọ lọ́wọ́, ìyá ò tí ì fà ẹ́ lọ́kọ lọ́wọ́, gbogbo ẹbí ò tí ì jókòó, ẹbí ò tí ì mọ ẹbí. Ó ti wò pé àbọ̀bọ́ yẹn wà okay now, ó ti gba two bedroom flat.
AC wà ń bẹ̀ tí fi gbàlàjà.
Ṣé ṣó tí ẹ̀ bójú mu náà, jẹ́ ká kọ́kọ́ sọ lọ́dọ̀ tiẹ̀.
Kò bójú mu o. Àkọ́kọ́, ṣé o mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà, Ọlá, tá a máa ń sọ tẹ́ pé tó bá ti gbé wá, a máa máa pẹ́nu, a máa máa pẹ́pẹ́, a máa máa ní à ń tú yìgì o, àwa máa ń so yìgì ni o, a máa máa pè dé, a máa máa ṣe báyìí, a máa máa ṣe báyìí, kó ní kálukú lè máa mú titi ẹ̀. But eléyìí, thank God pé ọ̀rọ̀ lọ́kọ láya ẹ̀, ìrìn àjò ìfẹ́ leléyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eléyìí láàárín gbogbo wa tá wà nílé agodo kò bójú mu ni.
Kò bójú mu.
Torí normally náà, tí ó bá ti di pé à ń fẹ́ra wa lọ́nà, kò sí bí kíkí ò ṣe ní máa yọ. A fẹ́ lọ, bóyá a jáde, ilẹ̀ ṣú, a lè padà sílé. Àgbà wa búra béwé ò ṣe é rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A sùn mọ́jú, ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Case ọ̀tọ̀ ni. Kódà ọ̀tọ̀ ni case pé wọ́n ti ṣe mọ̀ mí mọ̀ ẹ́, àbí wọ́n ti mọ̀ ẹ́ nílé wọn, wọ́n ti mọ̀ wá nílé àwa méjèèjì. Mo wá ń lọ, mo lọ ń ṣe weekend, ọ̀tọ̀ gan ni.
Ọ̀tọ̀ ni, ṣebí weekend ló lọ ṣe, tó bá di ìrọ̀lẹ́ Sunday tàbí àárọ̀ Monday, kálukú á padà sílé wọn.
Ó padà sí àbí
Bí ẹni pé ẹ sì lọ kíra yín náà ni.
ẹ lọ kíra yín náà ni. Ṣùgbọ́n eléyìí,
A permanent ni.
ìtò wọ́ tó dáa jù, ká má ní tó worst jù.
It shall be permanent.
Tọ́mọ mi bá parí school báyìí, ó kó ẹrù ẹ̀ báyìí, ó lọ sí ilé ọkọ ya.
Ilé ọkọ ya. Kíkẹ́ kíkẹ́.
Kò tí ẹ̀ ní dúró kọ́kọ́rin jẹ́ mú ẹrẹ́ lé, mummy mi retí ọmọ.
Kò dúró de kí ìyá ẹ̀ kọ́ kíkẹ́ kíkẹ́, ilé ọkọ ya.
Kò sí iyì, kò sí iyì ńbẹ.
Nítorí pé tó bá ti dà, tó bá notice àwọn kan, wọ́n á ní yàtọ̀ sí spiritual aspect pé bí ó ní bá, wọ́n á ní ó gbọdọ̀ lóyún ká tó ṣe wedding. Kí ló fẹ́ fà?
Bẹ́ẹ̀ ni àwọn ìdílé mi wà.
Ó,
Ìyá ọkọ mi ló máa sọ pé, "Tí ìyàwó ò bá ti lóyún o, má mú wálé o." Kíni kan.
Ṣé o mọ̀ pé case mi, a mọ̀ àwọn ìyá yẹn níbi tán rìn dé. But tó bá wá ti wá lọ́ǹdí láàárín èmi àti ẹ, ta àtijọ́ gbé, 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 ó mọ àwọn nǹkan tó ti máa ṣẹlẹ̀, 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 ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan tó yẹ kó ti ṣẹlẹ̀ nínú ìgbéyàwó,
Dáadáa. Tó yẹ kó wá máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó.
tó yẹ kó máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, ó ti wá ṣẹlẹ̀ nínú ìrìnàjò ìfẹ́ yín. Ọkùnrin yẹn wá máa sọ fún ẹ pé tó bá ti lóyún.
Nínú courtship. Ṣé o wá mọ̀, kí n wá ṣọ̀kẹ́ ní apá ibi tó dé yẹn? Ṣé o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó mi náà ti máa jọ ṣe best couple nígbà tó tí wọ́n ń ṣe courtship tó yẹ kó jẹ́ courtship kó sì máa jẹ́ ìyá ń yọ wá, bàbá ń yọ lọ, tí ìgbéyàwó yẹn dẹ̀ sì máa tún wá forí ṣánpọ́n.
Courtship. Tó ti máa gba award. Bàǹdà ẹ Bẹ́ẹ̀ ni dáadáa. Àhá. Ó rà àwọn tó gba best couple ní school.
Tí kálukú, tí kálukú sì máa lọ ń lọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ní kí irú yẹn ṣe? Nígbà tí ẹ ti kó lọ bára yín. Èmi ò tí è sọ̀rọ̀ tí ilé ìwé báyìí sìn. Bàbá ká tí ẹ sọ pé oríṣiríṣi wọ́n ní orúkọ tó wọn ọmọ lọmọ ń jẹ́ lẹ́yìn odi.
Lẹ́yìn odi.
Tá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ léleyìí tó jẹ́ pé àwa tá wà nílé ìwé náà kò da.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí ò da ò da. Nǹkan tí ìyá àti bàbá yín rán yín lọ ṣe nílé ìwé òní kẹ́ lọ ṣe.
Kẹ́ lọ ṣe ń bẹ̀.
Torí ọmọ mi lóòótọ́ tó bá ti kẹ́rù lọ ilé ìwé, ilé ọkùnrin náà ń kó lọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi rí dáadáa nígbà tá a wà nílé ìwé.
Àà, àà,
Best couple.
àà. Èmi náà rí i.
Best couple of the year.
Ó kàn jẹ́ pé èyí tèmi mọ̀, àwọn yẹn náà ò ṣe best couple, wọn ò kó lọlé ara wọn náà, ṣùgbọ́n wọ́n gba best couple, wọ́n sì wà dé ní.
Eh. Ah.
Àwọn yẹn ò kó lọlé ara wọn.
Torí pé wọn kò lọ ilé ara wọn yẹn, òun ló ṣe jẹ́ kí wọ́n sì wà dèní.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kódà wọ́n wà ń lò nílùú ọba báyìí.
Ẹ̀hẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ míì ló wà tó jẹ́ pé ní school náà wọ́n ti kó lọ ilé ara wọn, wọ́n ti jọ ń gbé, wọ́n ti jọ ń ṣe lọ́kọ láya.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí kò da.
Ọlá.
Ẹ ti bẹ gbogbo àríṣà tó yẹ kí ẹ sì rí, bóyá lọ́jọ́ iwájú ẹ ti bẹ̀rẹ̀ sí ní rí.
Àhá. Àhá. Ìgbà mélòó lọkùnrin àti obìnrin tí ẹ fi ń súra wọn?
Hmm.
Àwọn tó nífẹ̀ẹ́ ara wọn dé góńgó gan máa tó stage kan. Ẹ tún sáré rùn síra yín láàárín sáà kan náà.
Dáadáa.
Tẹ́ ẹ bá wà careful, ìfẹ́ yẹn máa sálọ, ó máa disappear, aṣọ kan ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlá.
Ó dẹ̀ máa já.
Ó máa, Ọlá. Ṣé o rí angle pọ̀ tá tí máa wò ó.
Hmm. Bẹ́ẹ̀ni.
Angle pọ̀. Tí wọ́n ní amúkùn.
Ẹrù ẹ wọ́.
Òkè lẹ́wọ̀ ẹ wò sàlẹ̀.
Ẹ ó ní ẹ wò sálẹ̀.
Ẹ jọ máa sà.
Hmm.
Níbo lọmọ tí yín náà lọ?
Mhm.
Even kí ọmọ yẹn kó ti máa dá ara ẹ̀ bọ́, kó ti over 30, as long as tí ẹ tí ì fi lọ́kọ lọ́wọ́, ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ò kó ẹrù lọ sí ilé ọkùnrin kankan.
Mhm. Ó máa ṣe. Mo fẹ́ lọ, mo fẹ́ lọ sí apá ibẹ̀yẹn náà torí ó pọ̀ díẹ̀ náà lọ́wọ́ àwa òbí.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà máa kẹ́rù lọ kúrò nílé. Wọ́n dẹ̀ ti lọ ń gbé ìgbé ayé lọ́kọ láya.
Àhá, tẹ́ ẹ dẹ̀ mọ̀.
Ọmọ tẹ́ ẹ tí ẹ dẹ̀ mọ̀.
Àhá.
Bóyá torí ẹ ti ń rí ṣéńjì díẹ̀díẹ̀ gbà lọ́wọ́ kíní.
Àbò,
Kò sí ìgbà tí wọ́n ò ní fabọ́ sun ọmọ yín nímú.
Wọ́n máa rí change díẹ̀ díẹ̀. Ká tiẹ̀ tún gbàgbé pé bóyá wọ́n rí change díẹ̀ díẹ̀ lọ́wọ́ ọkọ tọmọ yẹn. Ọmọ yẹn fúnra ra ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa jẹ́ pé tí ọmọ bá ti wà independent, bóyá owó jí sí lọ́wọ́, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, a ní lè ka mọ́.
Hmm. Ẹnu ò ní ká wọn mọ́. Hmm.
Ẹlòmíì, ọmọ mi dẹ̀kẹ̀rẹ̀ ẹnu ka torí ẹ̀yin òbí, ọ̀pọ̀lọpọ̀ òbí, torí pé ọmọ yìí òun ló ń bọ́ wa, òun ló ń ṣe gbá, ẹ ní lè sọ̀rọ̀.
Ẹ wọ́n fẹ́ ṣe kò dẹ̀ da. Even nǹkan tí ọmọ yẹn gan ń ṣe bóyá kò tẹ́ ẹ̀yin lọ́rùn, bóyá kò dùn mọ́ yín nú.
Bẹ́ẹ̀ ni.
Torí kò sí òbí gan tí ò fẹ́ lọ́jọ́ ẹ̀yẹ.
Àhá.
Kò sí òbí tí ó fẹ́ torí èmi nígbà táa wà ń dàgbà, tí n bá lọ sí ilé àwọn ọkọ àfẹ́sọ́nà mi,
Daddy. Wọ́n á máa pè lọ pè bọ̀ ni.
wọ́n á sọ pé mummy mi á ní bí mo bá ọjọ́ Saturday, torí wọ́n máa ń lọ, wọ́n ń ṣiṣẹ́ ní ìlú Èkó. Wọ́n máa wá wá sí ìlú Ìbàdàn làwọn òbí wọn ń gbé. Wọ́n máa wá níjọ́ Saturday, wọ́n lè dé ní Saturday, wọ́n á tún padà ní ìrọ̀lẹ́ Sunday tàbí kó máa jí padà láàárọ̀ Monday. Tó bá ti di Saturday yẹn tí mummy mi bá ti rí pé mo ti ń kó sílé, mo ti ń kó síta, mo ti ń sáré ṣiṣẹ́ ilé pàpàpàpàpà, mo fẹ́ bọ́ta.
Pàápàá kí n lè lọ kí n sáré dé.
Wọ́n bá ti ń lọ, wọ́n máa ní, "Bó ṣe ń lọ yẹn, o ò gbọdọ̀ pẹ́ dé o."
Ẹ̀hẹn. Ẹ̀hẹn. Màmá nìyẹn.
Màá ní, "Ah, mi ní pẹ́."
Oh.
Tágo 6 bá ti lù tó ti dé, a máa jà ó.
Mo wá go fún ẹ o. Kí Ìwọ gan wàá máa wá gómbi tó wà ní. Wàá máa wá gómbi tó wà ní.
Ijọ́ kan, ijọ́ kan mo wá ní, audacity torí a ti ń dàgbà láti béèrè pé, ah, kí ló tiẹ̀ máa ń dé tẹ̀yìn tí bá ti sọ pé mò ń lọ sọ́dọ̀ ẹ ṣáà ti mọ ẹni, even ẹ̀yìn ìgbà tá a ti ṣe mọ̀ mí mọ̀ ẹ́ gan.
Introduction nìyẹn.
Nítorí mo rántí pé mọ̀ mí mọ̀ ẹ́ mi tí mo ṣe pẹ̀lú ọkọ mi, ó sì lo ọdún kan ká tó ṣègbéyàwó.
Kẹ́ tó ṣègbéyàwó.
Ẹ̀yìn ìgbà tá a ti ṣe mọ̀ mí mọ̀ ẹ́ tí, mọ̀ mí mọ̀ ẹ́ tí a dẹ̀ ṣe, wọ́n kó gbogbo ilé wa, kó gbogbo ọ̀nà wa, ó ju ìgbéyàwó ẹlòmíì lọ.
Ní tẹlòmíì lọ.
Lẹ́yìn ìgbà tí a ṣe mọ̀ mí tí bá tún lọ pé mo fẹ́ lọ, ọjọ́ kan mo wá pè wọ́n jókòó, wọ́n ní, "Àáà, kí ló dé tí wọ́n dẹ̀ á sọ pé àáà, ṣe bí wọ́n ti wá síbà, wọ́n ti gbé fruit wá, wọ́n ti gbé wine wá, wọ́n ti gbé gbogbo ẹ̀ wá.
Ẹ dẹ̀ tí mọ̀ wọ́n. Ẹ dẹ̀ gbà á.
Ah, ẹ dẹ̀ sì tún máa sọ pé aago 6 ò gbọdọ̀ lù bẹ́ẹ̀ bí tó ń lọ yẹn wá. Ah, kí ni gan?" Ìyá mi wá sọ pé, "Àá, ṣé o mọ̀ yìí pé o gbọdọ̀ máa fúnra ẹ ní iyì?
Níyì.
Tó bá ti ń rí ẹ jù, rí ẹ jù, kò sí nǹkan tó fẹ́ wá kówó lé lórí mọ́.
Ṣọ́ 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 ṣọ́. Kò sí o, kò sí iyì kankan bẹ́ẹ̀ mọ́.
Kò sí ẹja ṣíṣọ lójú ìyàwó mọ́."
Ah ah, ìyàwó tá a ti ṣojú ẹ̀ ṣí ṣí àga tá a ti dá mọ̀ bí.
Ẹ̀hẹ́n.
Ah ah. Tó yẹ pé ilé, ṣé wàá rí ọlá, ìyẹn tiẹ̀ tí wá da.
Mo wá ṣe.
Ẹ́, ìlò tó máa lò ẹ́ níbò míì, ah, á ju ti ọmọ ọ̀dọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, ó máa fọṣọ gbá, wàá fẹsẹ̀, wàá dáná.
Wọ́n ní a ní kò sí nǹkan tí ò dá ń bẹ o. A ní pé kò dá o.
Ṣùgbọ́n kò tún gbọdọ̀.
Ṣùgbọ́n ìgbà tí wọ́n ò tí ì san owó orí ẹ̀ kò gbọdọ̀ pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó máa wá di pé ìwọ tó yẹ kó di àbẹ̀fẹ́, ìwọ ni wà wá máa bẹ̀ wọ́n pé ìgbà wo lẹ máa wá san owó orí mi?
Ẹ o, lọ́ máa bá bẹ̀bẹ̀ fẹ́.
Nígbà tó bá ti sú ẹ, tó bá di pé o ti di àjẹkù.
Níbi tó ti ń lọ, àwọn ìyá tó ń wago fún ẹ gan, wọ́n ò fẹ́ kó ṣàṣìṣe.
Ẹ, bẹ́ẹ̀ ni.
Wọn ò fẹ́ kán fọ́ ẹ lẹ́nu. Débi pé oyún máa dé.
Kí ni, ah, kò ìṣe, àwa náà, àgbà làwa náà ti ń dà yìí. Àwa náà dé stage kan sí alọ́mọbìnrin, a máa imagine pé ah, ọmọ mi obìnrin yìí, ah, especially àwọn ọkùnrin, àwọn daddy wa, àwọn fathers of this generation, ó máa máa dùn wọ́n tó bá bí ọmọ obìnrin pé tó bá ti rí ọmọkùnrin pẹ̀lú ẹ̀ bá, àwọn náà máa máa rántí báwọn náà ṣe ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n. Ẹ. Ah, kẹ́nẹ̀. Kẹ́nẹ̀. Apani ni yín.
Ẹ máa gbà bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní choice. You got no choose. You got no choose.
So ó fi ah ah,
Gbogbo ìwà tẹ́ ti wù fún àwọn ọmọbìnrin kéékèèké yẹn. It's coming.
ó better.
Ọlọ́run àtijọ́ ní pẹ́.
Àlọ́jọ́ kan ni wọ́n sọ fún ọmọ mi pé, mo bá sọ fún ọkọ mi pé, mo ní Ọlọ́run ṣàánú mi o, ṣá bá mi dáríjì ọmọkùnrin yìí, má gbé ẹsẹ̀ lára àwọn ọmọ mi obìnrin o. Mo ní ìwọ ọmọkùnrin yìí, gbogbo àrà tó ti dá lábẹ́ igi pákí nílùú yín, lábẹ́ igi kòkó, kó má gbà lórí àwọn ló ń bá bú sẹ́rin kàkàkàkà. So ṣé rí gbogbo ẹ̀ ó bounce back to tí ìbẹ̀rù bá ti wà, tẹnu ti lè ka ọmọ láti lè.
Bẹ́ẹ̀ni.
À ń wo side àwọn ọmọbìnrin nísìnyí o.
Bẹ́ẹ̀ni.
Kí ẹnu kẹ́nu bá ti ká ọmọbìnrin, tá a ti fìfẹ́ hàn sí nínú ilé, tá a ti provide gbogbo àwọn needs ẹ̀, kò ní sábà sí nǹkan tó ń sáré wá káàkiri.
Ẹ sáré sáré lọ máa.
The only thing tó fi lè máa rò pé àsìkò mi ti tó ni pé bóyá ó ti pẹ́, ṣẹ mọ̀, ó ti ń pẹ́.
Ẹ bóyá ó ti ń pẹ́. Wípé èèyàn tí wá pẹ́ náà kó tó ṣe ìgbéyàwó.
Ẹ̀hẹn, kò wá ṣe pé
Ẹ ṣe wá tètè mú ọjọ́ ìgbéyàwó kẹ́ ẹ ṣe.
sí òun náà ni.
Ẹ̀hẹ́n, kó lọ́lá. Àwọn ìwé mímọ́ gan sọ wípé kí ìgbéyàwó kó lọ́lá.
Kó lọ́lá, kó níyì, kó lẹ́yẹ. Ká dẹ̀ tún bá àwọn ọkùnrin náà sọ̀rọ̀. Ẹ yé hábọ̀ àwọn ọmọ ọlọ́mọ sínú ilé mọ́ ọ́nkú.
Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá bá dé ká wá mẹ́nu lọ sí ọ̀dọ̀ àwọn ọkùnrin. Ká gbà wọ́n nímọ̀ràn ní apá ibẹ̀yẹn ká tó lọ sí abala kíni kí n ti ṣe. Ẹ jẹ́ á dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Ká wá orin ìfẹ́ tó bá dà, ká fi fẹsẹ̀ rajó. Abo nìkan lọ́kàn tó fẹ́ mú wá.
Ah, orin wo la kọlẹ̀ olólùfẹ́ mi ò kọ àmọ́ àǹkọ́rin yẹn. Ara mi wà lọ́nà kó.
Bá wá lọ, olólùfẹ́ mi.
Tabari, tabadẹ́rẹ́ kan bá wa wo Beautiful Nubia.
Òtútù mú mi bọ̀ wálé.
Ó mà ti ń dijú lórí chair.
Tó bá máa kọrin ìfẹ́ wà á dijú.
O ti miss, o ti
Ara mi wà lọ́nà bọ̀ wálé o.
Miss Celine Dion.
Yes, Ọlá de orin ìfẹ́ kò nà.
Ó ga.
Àbí o fẹ́ kí n kọ fà mí mọ́ra lówùrọ̀?
Ẹ̀hẹn.
Fà mí mọ́ra lọ́sàn-án lálẹ́.
Ara lásán.
Tó bá di lọ́gànjọ́, ah, jẹ́ ń sinmi láyà ẹ.
Mi tí gbọ́ orin yẹn dáadáa, Ọlá. Ó ga.
Ó ga jù.
Ah ah.
Ìyẹn ń bọ̀, ó ń gbóná.
Ẹ ń sìn lọ́wọ́.
Ó ń gbóná fẹlifẹli.
A máa rí aṣojú wa.
Ẹ jẹ́ á dókè lọ ká lọ fi kan one ká fi fẹsẹ̀ rajó. Tí a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ṣé dáadáa lẹ wà? Dáadáa làwa wà ń bí o. Èmi àti èkejì mi, Ọlá àti Ayọ̀.
Àwa bí àwọn olè àti ayọ̀.
Nínú ilé yín, wọ́n ní kó máa rotate wẹ́rẹ́ wẹ́rẹ́.
Kífẹ́ máa rotate. Ẹ ṣáà máa mi kílíkì o.
Ọ, ẹ, ó máa lọ bẹ́ẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Ẹ
Ẹ ṣá máa kàṣà. À, ó dáa. Ó dáa. À ń sọ̀rọ̀ lọ kó tó di pa lọ sílé agbára pé, àwọn ìwà kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọ̀dọ́mọkùnrin wa àti àwọn ọ̀dọ́mọbìnrin tí ò bójú mu. Irú ẹ la ti rí ìyàwó ò tí dé, ó ti kẹ́rù, ó ti lọ sí, ó ti kó lọ sọ́dọ̀ ọkùnrin, ẹ ti jọ ń gbé. Tó bá yá wa ní ó ń sọ̀rọ̀ sí ẹ, ó sọ̀rọ̀ sí ìyá mi, ó sọ̀rọ̀ sí bàbá mi. Nígbà tí ò wá tọrọ ẹ,
Àti ó dọ̀bálẹ̀, kò sanwó orí.
tí ò dọ̀bálẹ̀, láì tí ì fẹ́ ní iṣu lọ́kà, kó dẹ̀ tí lọ máa gbé nílé ọkùnrin.
Ohun tá à ń sọ ẹ.
Wípé kò, ìgbà yẹn ni, ẹ́, wà ní wọ́n rán ẹ sílé, wọ́n ti pọ́n rí ìyá ẹ.
Pé wọ́n ìgbà yẹn náà máa àbí? Wọ́n sọ̀rọ̀ sí mummy mi, wọ́n sọ̀rọ̀ sí daddy mi.
Ẹ̀, nǹkan tí, báwo náà ṣe ní sọ̀rọ̀ sí daddy ẹ?
Ìyẹn gan, kọ́kùnrin tó lè sọ̀rọ̀ sí ìyá ẹ̀ kó tó lè sọ̀rọ̀ sí bàbá ẹ̀ nígbà tó ti sanwó orí ẹ̀ tán, kó tó sanwó orí ẹ̀ gan ló ti ń ṣe.
Dáadáa, dáadáa.
Ìwọ ló ń jẹ́ kí ìfẹ́ rúbọ ẹ lójú.
Àhà, àwọn nǹkan tí ò dáa ni. Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, a sọ wípé tí a bá ti padà dé, à ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin náà.
Bẹ́ẹ̀ni.
Tí ojú ìgbéyàwó bá ń kan yín, ẹ dákun. Ẹ lọ sanwó orí ọmọ tẹ ẹ nífẹ̀ẹ́, kò dìgbà tẹ ẹ bá pe gbogbo ayé.
Pápàpá. Iṣu dẹ̀, iṣu tútù dẹ̀ ti dé síìnì.
À, ṣé ẹ rí?
Ẹ lè ra iṣu kò wọ́n púpọ̀ mọ́.
Èmi ti rí instance kan tó ṣẹlẹ̀ rí. Bọ̀bọ́ yẹn, ó ti hábọ̀ ọmọbìnrin yẹn sílé, wọ́n ti jọ ń gbé bí lọ́kọ láya.
Ọmọ yẹn sílé.
Ìyẹn àbí unfortunately la dẹ̀ máa pè. Ìyá ọmọbìnrin yẹn ń pariwo pé wá fẹ́ ọmọ yìí ní iṣu lọ́kà. Kíní kan mi ò fọwọ́ sí bí ọmọ mi ṣe ń gbé lé ẹ, ọmọ ò dáhùn.
Mo ṣe ń gbé lọ́dọ̀ ẹ.
Màámi, ṣé ẹ̀yin náà fẹ́ kọ́kọ́ mi lọ fẹ́ lòmíì ni? Àti ready ìgbéyàwó, àti ṣe àti mọ̀.
À ń bọ̀ wá ṣe.
Bí ọmọbìnrin ṣe, ó dà pé kò kú. But bó ṣe lùgbàdì àìsàn tá ń sọ yìí ni.
Kábíyèsí Ọlọ́run.
Bí àwọn tá ń wí ìbọn ṣe dóhun mọ́ ọmọkùnrin nìyẹn pé nǹkan tó fi ṣe ọmọ mi, wà á dá padà sí bó ṣe bá. Lọ́rọ̀ tá ń sọ tó jẹ́ pé ọmọkùnrin yìí ó ń rìn bèbè ẹ̀wọ̀n tán. Díẹ̀ ló kù táwọn èèyàn tó dá sí pé, ọmọ yín náà, ṣán fògùn mu ni, ṣán fi kíní kan mu ló fi jókòó síbẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Mú ni. Ó ní ohun tó ń gbádùn bẹ́ẹ̀ ló fi jókòó síbẹ̀.
Ìyá ọmọ ń pé kò sí nǹkan tó kàn òun.
Ṣé wọn kì í ṣe Yorùbá ni?
Yorùbá ni wọ́n o.
Torí àwọn kan wà tí ò ń ṣe Yorùbá báyìí tó jẹ́ pé
Ni, ìyá wọn sọ pé kò sí nǹkan tó kan òun o. Tòun ni pé kó bá òun gbọ́ ọmọ òun o, òun ò sin ọmọ lọ ilé ọkọ o.
Lé ọkọ. Ọlọ́run má jẹ́ ẹ dáràn.
Gbogbo, àhín, mo fi yẹn fẹ́ fi sí yín létí ni o.
Ọlá. Ọlọ́run má jẹ́ ẹ dáràn.
Ẹ̀yin ọkùnrin tẹ wá ń tà ń sìn, ẹ má gbọ́mọ lọ́mọ sábẹ́. Láì ṣe pé ẹ lọ sanwó orí ẹ̀, láì ṣe pé ẹ láṣẹ lórí ẹ̀.
Nǹkan tí, nǹkan tí, Kùránì, ẹ̀sìn Islam tó fi fẹ́ fi, ó fẹ́ dàbí kó fẹ́ fàyè gba, ìgbéyàwó, kò ń ṣe pé bóyá ọmọdé báyẹn náà pé tí ìfẹ́ tó bá ti bàlágà, tó bá ti nífẹ̀ẹ́ ara wọn, ẹ ṣègbéyàwó fún wọn, kán lọ máa gbé ní lọ́kọ láya.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ̀ dí tí ẹ fi máa mú ọmọ ọlọ́mọ, ẹ̀yin náà sì máa bímọ obìnrin o. Láláì ṣe Boko Haram. Àbí kí ló ní mo sọ?
Ó ti ń ka ẹ lára.
Ó ti ń ká mi lára.
Má jẹ́ kó ka ẹ lára.
Òun náà la fi sọ tàwọn òbí lẹ́ẹ̀kan. Èmi ò lè bímọ kí n lajú mi sílẹ̀ kó lọ máa wà lábẹ́ ọkùnrin láàárọ̀, ọ̀sán, alẹ́.
Ẹ be calming down.
Lọ́mọ tí mo bí, kó máa ṣe ṣìbá ńlá ṣìbó ló.
Kó máa ṣe kó máa ṣe ṣìbáṣìbo. Ẹ dákun.
Àbí wọ́n ní ṣe, ẹ rò pé oúnjẹ nìkan ló lọ ń jẹ ń bẹ̀ ni.
Kí ni nǹkan tí èèyàn, wọ́n sọ pé nǹkan tí èèyàn ò náwó sí gan tó jẹ́ pé lọ́fẹ̀ẹ́ lórí. Bó bá ṣe wù ẹ́ ló máa ṣe ṣe.
Ó máa ṣe bó ṣe wù ló ṣe máa ṣe. Yálà yóló, yálà yóló, yálà yóló, yálà yóló náà máa lò ó.
Bó bá ṣe wù ẹ́ ni wọ́n, bó bá ṣe.
Ojú yín dẹ̀ máa gbà á.
À,
Ẹ́, ojú yín á dẹ̀ gbà á.
ẹ dá.
Lọ́mọ tá a náwó lé lórí.
A sọ pé ó ti dàgbà, ó ti tójú bọ̀, ó ti jáde ìwé gíga, kíní kan, ó tún, ó tàṣẹ, ó tàṣẹ ara ẹ̀ pa
Ṣára ò ní máa ta wọ́n ni pé ọmọ tó wà níbí báyìí. Ṣé ọkùnrin mélòó ló ń ṣe nǹkan lọ́fẹ̀ẹ́? Irú àánú wo, orí àánú wo ló ń ṣe yín tó tó bẹ́ẹ̀?
tó tó bẹ́ẹ̀. Ẹ dákun. Ọ̀rọ̀ tá a nà sí afẹ́fẹ́ léèní tá a gbà bẹ́ẹ̀ ní gbangba ọtí òun ni pé ṣó bójú mu kí ọmọbìnrin kó ẹrù lọ sílé ọkọ láì tí ì ṣe ìgbéyàwó? Ṣó bójú mu kí ọkùnrin náà kó hábọ̀ kó gbé ọmọbìnrin ọlọ́mọbìnrin tira?
Bèbè ẹ̀wọ̀n lẹ tí ń rìn yìí.
Àtẹ̀yìn ẹja sọ fún wọn, àwọn tó ń sá lọ náà, tó ń múra wọn, tó ń sá lọ, tó wọ́n ní kí wọ́n má fẹ́ ra. Ẹ wo, ó dà pé topic ọjọ́ mi nìyẹn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìyẹn máa jẹ́ another topic fún another day. Ẹ bá sọ pé torí òbí àti òbí sọ pé ẹ lè fẹ́ra yín, ẹ wá kó sínú ọkọ̀ ìfẹ́, wọ́n máa bá ọ lọ ní o.
Ọkọ̀ ìfẹ́ gbé wa lọ.
Ẹ, wọ́n máa bá ọ lọ ní o.
Ọlọ́run má jẹ́ kó pọ̀ yẹn kó pòórá lọ́nà.
Wọ́n máa bá ẹ lọ.
Àtọkọ àtẹ̀yìn kan máa wà káàkiri.
Àwọn irú tó bá ṣàkíyèsí irú nǹkan bẹ́ẹ̀, jẹ́ kí n sọ pé 70%.
Tó máa ń ní bá.
Ah ah. Ó máa pòórá ni láàárín ọ̀nà.
Láì ṣe plane tó ń wá lójú òfurufú.
Eléyìí tó túmọ̀ sí pé ire orí ẹnu òbí yẹn nínú ìgbéyàwó, a ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ ní fọ́njọ́ mi bá ṣe sọ.
Bẹ́ẹ̀ni. Èmi gan fẹsẹ̀ fẹ́ níbì kan.
Ẹ̀hẹn.
Nígbà tó ń sọ pé lá ò lè fẹ́ ọmọ mi, ẹ́ tí ìyá gbogbo kò sí ohun tó fi qualify ọmọ wọn tán torí wọn fẹ́ dúró. Mo yá mú bàtà mi àṣẹ bàbá Èkìtì mi ń dúró dè mí tó máa gbà mí tọwọ́ tẹsẹ̀ tí mi ò ní ní problem.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bàbá Èkìtì ẹ ṣe. Ẹ ṣe tẹ ẹ̀gbọ́n rẹ mi tọwọ́ tẹsẹ̀.
Bí.
Ẹ wo, àsìkò wa ti sáré, ẹ jẹ́ ká sáré lọ sí abala kíni kí n ṣe. A ti fi yẹn ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tànà ní pọ̀pá gbogbo ẹni tó bá tà bá, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Ìwọ tọ́mọ ẹ ti kẹ́rù lọlé ọkọ, kò tí ì pẹ́ jù láti pé padà.
Kò pẹ́ o.
Kó tètè máa bí yẹn gan máa mú ọjọ́ ayọ̀ ẹ yá.
Yes.
Torí tí irú ọkùnrin bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ọmọ ẹ tó bá ní kó tètè máa kẹ́rù ẹ̀ bọ̀.
Ọlá, ó ń sọ nǹkan kan. Ó ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan dà pé bẹ́ẹ̀ ni a ti ṣe kinní lẹ́ẹ̀kan pé tí ojú ìyàwó bá ń kan ẹ̀, kò dìgbà tá a bá ṣe púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dìgbà tá a bá pariwo.
Kò dìgbà tí a bá pariwo. Bẹ́ẹ̀ni, kò dìgbà tí a bá pariwo, a lè ṣe ní bòńkẹ́lẹ́ kí o dẹ̀ máa mú ìyàwó ẹ lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ máa dẹ̀ gbé picture yín sínú parlour, àwọn àlejò adé wọ́n á rò pé ẹ ti ṣe wedding alárinrin ẹ̀ kàn invite wọn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ gé cake, ẹ pọlá Ọ̀nàbánjọ kó bá yín ṣe cake.
Kọ́ wá ṣe kéèkì, splendid cake.
Ẹ gé cake sitting room yín.
Ẹ pè wá fálága dúró, alága jókòó.
Àwọn photographers mo ti ẹ̀ like wọn, wọ́n á tún bá yín fi backdrop sí.
Gidi. Kẹ́ ẹ ṣe ní abúlé yín gan kí igbó Olódùmarè wà lẹ́yìnkùlé yín.
Wọ́n
Wọ́n á bá yín gbé background sí.
bá yín fi walkway tó beautiful sí.
Tó lágbára. Ah, ẹ wo.
Ẹ ní ṣòro, ẹ ní ṣòro. Ẹ jẹ́ sáré lọ sí abala kíni kí n ṣe tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí léni. Bóyá kí n sọ pé ọ̀rọ̀ wọn á kúkú dùn lẹ́nu ẹ, bóyá kó jẹ́ a gbọ́.
Ah, Ọlá, ọ̀rọ̀ ń bá rò ó kí n tó rò fọ́.
Rò fọ́. Ẹ̀fọ́ ń bá rò kí n tó rò kọ.
Àtẹ̀jíṣẹ́ tá a gbà. Ọmọbìnrin yìí tá a fẹ́ sọ̀rọ̀ yìí, òun fúnra rẹ̀ ló mú kíni kí n ṣe ara yìí wá o.
Ara rẹ̀ wá. Bẹ́ẹ̀ni.
Ó ní ọ̀rẹ́ òun tán jọ wà ní ilé ẹ̀kọ́ gíga. Ó ní ó rẹwà púpọ̀. Ó ní kò sọ́kùnrin tó máa rí tí ò ní wò lẹ́ẹ̀mejì.
Ọ̀rẹ́ òun àtọ̀rẹ́ wọn jọ ń ṣe ọ̀rẹ́ kò sùn.
Ọ̀rẹ́ kòríkòsùn. Kòríkòsùn gidi ni wọ́n jọ ń ṣe. Ó ní ọ̀rẹ́ òun yẹn rẹwà gan débi pé táwọn bá jáde, kò síbi táwọn lè lọ báyìí.
Òun lọkùnrin ó ṣà mọ̀ pè ṣá.
Òun lọkùnrin ṣà máa pè ṣá. Ó lọkùnrin tó bá dẹ̀ máa pè, ó ní tá bóyá àwọn wà ní party báyìí, táwọn jókòó báyìí, táwọn ọkùnrin náà jókòó báyìí. Ní àwọn ọkùnrin yẹn, ó ní setting ọkùnrin tó dáa jù ló máa wá bá.
Ló máa pè é.
Lẹ́yìn tó bá ti kọ́kọ́ pe òun, ìyẹn ọ̀rẹ́ òun yẹn náà máa tó ṣẹ̀ṣẹ̀ wá nawọ́ gan òun bóyá ìrèpé tó kù lẹ̀ tóun ò tiẹ̀ like ló máa pe òun.
Ah! Abẹ́rẹ́ Ọlọ́run. Kó sorry.
Sorry dẹ̀ ni o.
Kó sorry.
So ó ní lọ́rọ̀ kan ṣá, ó ló ti máa ń ṣẹlẹ̀ bí ó ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, dáadáa, dáadáa. Òun ṣà máa ń mú mọ́ra. Ṣùgbọ́n wá ló wá ní a particular ọkùnrin kan. Ó lọ́mọkùnrin yìí rẹwà.
Ó sì dà síbẹ̀.
Ó gbajúmọ̀, ó lówó lọ́wọ́ bó ṣe ṣàkàwé ẹ̀. Àwa gan ọ̀dọ́mọkùnrin tó wẹ̀ ní odò tí gbogbo ọmọge yọwọ́ ọṣẹ tán ní tèmi ni ó gbà, tèmi ni ó mú.
Ọmọge yọwọ́ ọṣẹ ló mọ̀ jẹ́.
Wọ́n náà fi ṣọ̀ ńgbà tí bọ̀bọ́ máa yọwọ́ ọṣẹ báyìí gálá ní ó tún mú ojú tó bá rí gbajúmọ̀ tí ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò wọ̀ náà ni.
Ó tún lọ mú ètò rẹwà tí ó wọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ran burúkú ló máa fi ló bá bẹ̀rẹ̀ sí ní ká òun lára pé èyí
Òun lòún dẹ̀ nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí.
ṣọ́mọ yìí nìkan ni. Tòun tẹnu ẹ̀ ṣá lọmọkùnrin yìí bá dẹ̀ wà lójú òun, ló wà lọ́kàn òun, òun ò lè sùn, òun ò lè wò.
Ah! Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ lélẹ̀ kò sọ fún ọmọkùnrin pé òun ò ṣe. Wọ́n ti jọ ń ṣe.
Wọ́n ti jọ wà, wọ́n ti jọ, wọ́n wá ṣe tipẹ́, wọ́n ṣe pẹ̀kínrẹ̀kí.
Ah, kó tètè ya mójú kúrò ńbẹ̀.
Ọ̀rọ̀ wọn ti dàbí pé eléyìí o, jẹ́ ẹ mú ẹrẹ lé ni o.
Óyá, daddy mi rè ilé ọkọ.
Ó bá, bó ṣe máa já sí nìyẹn o.
Marry me o baby. Bàbá mi retí ọmọ.
Ó ní òun wá ṣe títí títí Pé àwọn wá ń sọ àwọn àṣìṣe ọmọkùnrin yẹn fọ́rẹ́ òun, ó kọ tí kún un, kò gbọ́. Ó wá sọ Bẹ́ẹ̀ ni, ó wá sọ débi ń pé òun torí ó ní gbogbo àwọn tí ó da tó da tọmọbìnrin yìí tí ń rí, òun lòun ṣokùnfà bí ó ṣe ń fẹ́ wọn mọ́.
Ọmọ tán kọ́ léere. Ah!
Torí pé òun máa wá tún wá lọ́wọ́ ọkùnrin míì fún ọ̀rẹ́ òun yẹn pé eléyìí ni kó fẹ́ ń sìn, pé eléyìí ò da.
Òun gan kò ń ṣọ̀rẹ́.
Bó ṣe ń jù wọ́n lẹ̀ lòun ṣe ń gán wọn mú.
Ah, kò ń ṣọ̀rẹ́ gidi.
Pé gbogbo àwọn ọkùnrin tó ti fẹ́ ọ̀rẹ́ òun tó da tó da yẹn, gbogbo wọn pátápátá ni wọ́n
Wọ́n ti fọ́ òun náà lẹ́nu. Ká kúkú yá lò lénìí.
Wọ́n ti lá.
Ọ̀rọ̀ àyálò ká fọ́ lẹ́nu.
Wọ́n ti lá òun bí oyin, wọ́n ti pọ́nnu lá.
Wọ́n kàn fi ṣe, kò sí èyí tó nífẹ̀ẹ́ nínú wọn.
Ẹ dòdò ni. Wọ́n fi ṣe dòdò orí ìrẹsì. Ó wá lọ́mọkùnrin yìí kan ṣoṣo ló wá kù, ṣùgbọ́n ó ń worry brain òun bí ọmọbìnrin yìí ò ṣe ju ọwọ́ lẹ̀ bọ̀bọ́.
Kí wá ló fẹ́ ní ó pèrè pé kí ni?
Ó wá ní kí ni kò ń ṣe.
Ah, in fact, ká ní mo sọ ẹyọ kan tó kù lẹ́nu mi ni, a kàn parí ètò lénìí ni. Nítorí number one, inferiority complex ó ń dà á láàmú.
Hey.
Bó o ṣe rẹwà yẹn, tí ọ̀rẹ́ ẹ rẹwà, tí ẹ ń bọ̀,
Ah, ó sú mi o.
tó dẹ̀ da, tó bá ní inú kan pẹ̀lú ọ̀rẹ́ ẹ tó rẹwà, tó jẹ́ pé ó sì lè wá tún da ju eléyìí tó ń rò lọ tó ń kú lé lórí. Tó bá sọ pé Àwọn tí wọ́n rí ẹ tó jẹ́ ọ̀rẹ́ ẹ ni wọ́n rí.
tí wọ́n rí ẹ.
Nǹkan kan wà tó ń number one ni pé irú nǹkan tó ẹ ṣe sọ kalẹ̀ yìí, lust ni o.
Bẹ́ẹ̀ni, kì í ṣe ìfẹ́ tó jinlẹ̀.
O ò lè sùn, o ò lè wo lórí ọkọ ọlọ́kọ.
Orí á sì máa fọ́ ẹ.
Ó ṣe àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ bóyá ńgbà tá a wà ní sisi, tá a bá ní parọ́, o lè rọ́kùnrin kan lóòótọ́ kò nífẹ̀ẹ́ láti maybe foresight àbí from afar.
Ó wù ẹ́ pé, ah, ọmọkùnrin ló dá báyìí.
Ṣùgbọ́n immediately tó bá rí i pé, ah, ọmọkùnrin yìí ti lólúwa o,
Kò tí ẹ rí tèmi rò.
Kí ló yẹ kó ṣe gẹ́gẹ́ bí ẹni tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn? Gbogbo ìfẹ́ tóun kò lè máa ní,
Ó dẹ̀ mọ iyì ara ẹ̀.
gbogbo ìfẹ́ tóun kò lè máa ní, kó kọ́kọ́ drop ẹ̀ sílẹ̀ nínú pé, ah, tèmi ń bọ̀, tí mo máa nífẹ̀ẹ́, tóun náà dẹ̀ máa nífẹ̀ẹ́ mi, tí a dẹ̀ máa bára wa dalẹ̀.
Ẹni tí ò rí mi.
Nítorí tó bá lọ force ara ẹ, ká ṣe sọ pé, bó bá bo ṣe ń ṣe, wọ́n kàn máa fi ẹ́ lánu náà ni.
Oyin ni. Oyin mọ́mọ́, oyin adùn oyin.
Wọ́n máa fi ẹ́ lánu ni.
Afárá oyin tó ń dá mi lọ́rùn tó ń jẹ́ ṣìkìṣìkì. Wọ́n á la ni.
Wọ́n máa fi ẹ́ lánu ni.
Ọkùnrin ò dẹ̀ kẹ̀rẹ̀.
Kò dẹ̀ sí ìfẹ́ ń bẹ̀.
Ṣàṣà lọkùnrin tó gbé fún tó máa lóhùn ò là.
Kí àwọn ọjọ́ tá à ń sọ yìí o, bí ọ̀rọ̀ tá a sọ wọlé sórí bí gbogbo ẹ̀ ṣe ń wọnú ara wọn.
Ara wọn.
Kán wá máa lọ dúró díẹ̀. Lọ́dọ̀ á ní lè, à, bóyá ẹni tó máa nífẹ̀ẹ́, tó máa wá nífẹ̀ẹ́, á wá jẹ́ ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ kan tán ti fi ẹ́ lánu.
Ọlá. Ohun tó ń ṣe ọmọbìnrin yẹn, o ti sọ púpọ̀ nínú ẹ̀ o.
Ìyẹn bẹ́ẹ̀ ni.
Ìlara pọ̀.
Ìlara ni. Ìlara àti inferiority complex ni.
Sórí tó tí bí ọmọbìnrin yẹn ṣe wà yẹn, ohun tó ń ṣe ó ju ọkùnrin nìkan gan lọ.
Ìlara
Bó ṣe wà yẹn, gbogbo nǹkan tọ̀rẹ́ ẹ̀ yẹn ní ló ń lara.
Ló máa máa lara.
Ó lara ìwà ẹ̀.
Ní ẹ ó lara ìwà.
Tó bá múra á lara ẹ̀.
Nǹkan tí ò dẹ̀ da.
Owó ọwọ́ ẹ̀ á lara ẹ̀.
Kí lẹ wá jọ ń ṣọ̀rẹ́ fún?
Tó bá tún ní ọ̀rẹ́ tó tún lówó jù ú lọ pé kìíní, á tún lára ẹ̀, á tún fẹ́ gba ọ̀rẹ́ yẹn tí ò ń ṣọkùnrin o, tó jẹ́ obìnrin, á fẹ́ gbà mọ́ lọ́wọ́.
Á tún fẹ́ gbà mọ́ lọ́wọ́.
Gbogbo nǹkan tọ́rẹ́ ẹ̀ bá ní ló máa fẹ́ jẹ́ kó jẹ́ tiẹ̀. Ó ní the psychological Counseling.
problem. Bóyá màá sọ pé ó ti miss ẹ̀ láti ilẹ̀. Gbogbo ẹ̀ náà sì bow down to inferiority complex.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́, Ọlá.
Ó lówó jù mí lọ, inferiority complex.
Ti rora ẹ̀ pin.
Ó lẹ́wà jù mí lọ, inferiority complex. Òun lọkùnrin máa pè, inferiority complex.
Ta ló sọ fún ẹ pé àwọn tí wọ́n ń pè ní rèpé yẹn páwọn kọ́ ni best?
Ṣé èní ló ń wò ni?
Ẹ kò wọlá ni.
Ó wọlá.
Make best out of the little you have.
Wọ́n ní èní la rí o. Kò máa ṣẹ̀dá Eléyìí tó pè ní ìrèpé, eléyìí tó pè ní ọkùnrin tó ṣẹ́kù yẹn, tó bá make best out of bó ṣe sọ.
tó mọ̀la. Ojú kòkòrò ló ń dà á láàmú, òun ló rò bẹ́ẹ̀. Òun ló rò bẹ́ẹ̀.
Nítorí
Ìlara, ìnítẹ́lọ́rùn, inferiority complex.
àti ìnítẹ́lọ́rùn.
Ó kò mọ value ara ẹ̀.
Ṣé wàá rí, ìwọ ló mẹ́jọ wá. Kó má dà pé ìwọ là ń dá lẹ́bi. Nítorí pé o ti rojọ́ ẹ̀ náà báyìí, o ti rò mọ́ra ẹ lẹ́sẹ̀. Ṣùgbọ́n àtúnṣe ṣì wà.
Báwo ṣe ṣe?
Àtúnṣe wà. Àwọn ìmọ̀ràn tá a máa gbà ẹ́ gẹ́gẹ́ bí ajẹ́jọ́ wa, gẹ́gẹ́ bí client wa, ni pé kọ́kọ́ lọ mọ iyì ara ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, lọ mọ iyì ara
Ò kí ni kí n ṣe ló béèrè. Tá a ti fi dá ẹ lẹ́bi, òun náà ti tó sẹ́gbẹ̀ẹ́ kan. O ti ṣe lára, o ti ṣojú kòkòrò, o ti ṣe. Ṣùgbọ́n kọ́kọ́ lọ mọ iyì ara ẹ̀ náà.
Tó bá dẹ̀ ṣe é ṣe pé o ò tí ì mọ iyì ara ẹ, Bẹ̀rẹ̀ sí ní lọ máa wá bó ṣe máa add value sí ara ẹ.
Mọ bó ṣe tó. Bẹ́ẹ̀ ni.
Bóyá
Bí Ọlọ́run ṣe, ọ̀rẹ́ ẹ lè fine jù ẹ lọ. Kó jẹ́ pé ọ̀rẹ́ ẹ tó sọ pé ó fine jù ẹ lọ yẹn, kó jẹ́ pé gbogbo ìgbà ló fi ń envy ẹ náà pàápàá.
Tó dẹ̀ mọ̀.
Tó mọ̀.
Ah, tó wò pé ó bó lè jẹ́ pé nǹkan ẹyọ kan báyìí ló ní tó jẹ́ pé
Péré ló ní, tóun ò ní.
Tóun ò ní. Ọlọ́run ò pín gbogbo ẹ̀ dọ́gba at the same time.
Àṣà ní nǹkan náà tó fi ń tẹ̀lé ẹ náà.
Yes now, àbí?
Tó fi Ó lè jẹ́ nǹkan bẹ́ẹ̀ ni. So Ọlọ́run
Tẹ fi jọ bára yín dé gbogbo ibi tẹ́ ẹ dé, tó fi mọ gbogbo àwọn ọkùnrin tó ń tẹ̀lé, tí gbogbo wọn dẹ̀ fi.
Ẹ̀hẹ́n. So kọ́kọ́ lọ yíwà ẹ padà, kó o mọ iyì ara ẹ, kó o dẹ̀ má jẹ́ kí nǹkan ní nǹkan máa wọ̀ ẹ́ lójú.
Ẹ̀ṣẹ̀ ni ó wà ní òfin mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni, wọ́n kò gbọ́, bẹ́ẹ̀ ni, ṣojú kòkòrò sí nǹkan ọmọlàkejì ẹ.
nǹkan ní nǹkan.
Má yẹ kí nǹkan ní nǹkan máa wọ̀ ẹ́ lójú. Tó bá ti ṣe gbogbo eléyìí, wá rí pé in fact, Á rọrùn.
Ayé á rọrùn. Ọkàn á balẹ̀.
Ọkọ tiẹ̀ gan tó tún máa better tọ̀rẹ́ ẹ̀ tó ń sọ yẹn times 10, á tún wẹ̀ wá, á tún kó wá sáré.
Ẹ dẹ̀ lọ bẹ̀bẹ̀ dáríjì fún ẹlẹ́dàá ọmọ tìbí ń tẹ́sẹ̀ yẹn, ó pọ̀ o.
Bẹ́ẹ̀ ni. Irọ́, irọ́, kò ní ìdí dáríjì. Ṣọlọ́run ò máa mú un. No, ìfarasòfò ní gbogbo àwọn tí wọ́n ń lánu lánu lánu.
Ó rò pé òun ń gbádùn.
Ìfarasòfò ni. Torí tí gbogbo wọn bá tún dẹ́yìn, wọn á tún lọ bu. Ọ̀pọ̀lọpọ̀ inú àwọn ọkùnrin tá à ń sọ yẹn, wọ́n á ti padà lọ sọ fún ọ̀rẹ́ ẹ̀ wípé ò lọ́rẹ̀ẹ́.
Sọ fún girl yẹn.
Ó kàn lè má fi hùwà sí ẹ.
Ẹ mọ̀ bóyá ti sọ fún ló ṣe ran yín mọ́ èyí tó dúró tì yìí pé bó ṣe ń ṣe fún tàwọn tó kù nìyẹn.
Wípé bẹ́ẹ̀ ni, torí ó ti mọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Eléyìí ọmọ ọlọ́mọ ó yá jókòó tí nǹkan.
Àbí?
Àti pé Ọlá, ẹ̀kọ́ rèé o.
Ẹ̀kọ́ ni.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, máa ṣọ́ra fún wọn o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ohun tó dẹ́jẹ́ tiẹ̀, ó wù ọ̀pọ̀lọpọ̀ wọn o. Gbogbo ìmọ̀ràn kan lèèyàn ń gbà o.
Gbogbo ìmọ̀ràn kan. A ti fi sí wọn létí náà lásìkò ìgbà kan.
Bẹ́ẹ̀ ni.
A sì máa tún mẹ́nu sí náà láìpẹ́. Jẹ́ ká máa fi eléyìí sáré lọ. Àsìkò wa ti sáré. Wáídì tí ń ṣẹ́jú. Ó ti ṣẹ́jú, ṣẹ́jú, ṣẹ́jú,
Aṣọ ohun gbogbo tán sílẹ̀, ayé ṣìkù sílẹ̀ lónìí, ayé ikú, ààyè àrùn kò ní ṣí sílẹ̀ fẹ́ni kankan wa. Ẹ fi ire àtayọ̀ pàdé wa lówùúrọ̀ ọ̀la lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Tẹ́yìn náà bá ní ohun kan tàbí èròǹgbà kan, àbí ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ jẹ́ ká gbé yín já sí gbangba, ẹ lè kàn sí Ayọ̀ǹgbénu náà lórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok @ayọ̀ǹgbénu_alága, tàbí kẹ́ kàn sí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ alátagbà èyí tó ń lọ ní orí ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ ó yá Ọlá, bá wa kásẹ̀ ètò ńlẹ̀.
Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ bẹ́ẹ̀ máa ti bẹ̀rẹ̀ tó sọ pé tẹ́ bá fẹ́ polówó ọjà lọ́nà tó máa mówó wá, Ọlá àtayọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ ní kẹ́tọ̀ lọ ní Kaftan Television Yorùbá, ìyẹn gangan gangan ni. Ẹ wo, ẹ ṣeun gan ni oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa jẹ́ ètò tẹ̀mí, gbogbo yín la kí pé ẹ ṣe, ẹ kú àìbínú, ẹ sọ pé iyán wa ó lẹ́mu, ẹ sọ pé ọbẹ̀ wa gan pàdé mi ń gùn pa ni. Ẹ bá a ṣe gbé kalẹ̀ náà lẹ ṣe bá wa jẹ́, ẹ ṣe gan ni, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ̀yin náà lámàdé bá láṣẹ Ọlọ́run ọba, àwa náà lẹ́ ó sì máa rí. Ẹ bá ti ń dágbére lórí ètò lẹ́nu, orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò common. Ìyá gbogbo ìfẹ́ tiyín, èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá rí bí èkejì mi ṣe sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá fẹ́ polówó ọjà yín, ẹ bá wa pàdé, a máa bá yín polówó ẹ̀ lọ́nà tí ẹ̀yin gan tí ẹ máa nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ dẹ̀ ré gbogbo ẹ̀rọ alátagbà tẹ́ máa bá èmi náà pàdé lórí @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook o, Instagram o, YouTube o, Google o, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín ní èsì tó dára. Ẹ bá ti wá sọ pé àtàrà lápàdé kejì mi, ó yá, jẹ́ ká máa juwọ́ pé
bye bye. Ó dàbọ̀ o, ká sùn re ká jíire o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Tẹlifíṣàn yẹn máa wò. Ìjíròrò Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan